Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Ọmọ Yorùbá, Yorùbá Nation náà ṣì ni o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń júníyàn, ẹnì kan ló mọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, a ti sọ títí sí pé ó gba àwọn tí wọ́n ń pariwo pé ẹ ó máa da ẹ, tó ń pariwo pé ẹ wọ́n Nàìjíríà. Ẹ jẹ́ mọ̀ pé àwọn kan yìí wà tán yìí ń pariwo pé ẹ wọ́n Nàìjíríà ó máa da, ẹ filẹ̀ fún wọn. Lórí ọ̀rọ̀ Very Dark Man, ẹ ṣáà mọ̀ bóyá ń lọ ẹ tí àwọn EFCC arrest. At the end of the day, ẹ gbà tán ti wá rí pé àwọn èèyàn ti jáde tán fún wọn pé kí ló tẹ ṣe máa gbé Very Dark Man. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ọ̀la làwọn èèyàn náà máa jáde tán tí wọ́n dẹ̀ máa protest. Now, oríṣiríṣi ló ti wá ń ṣẹlẹ̀ báyìí. Àwọn EFCC tètè jáde síta, wọ́n ní ẹ pé ẹ ok, ẹ mọ̀ pé láti ilẹ̀ wọn ò fẹ́ sọ nǹkan tí Very Dark Man ṣe, wọn ò fẹ́ sọ̀rọ̀, wọ́n dákẹ́. Gbàtọ́ ti wá rí pé gbogbo àwọn ọmọ Nàìjíríà wọ́n ti jáde tán, wọ́n ti kí fún wọn. Nǹkan tá a fi ń sọ pé kí gbogbo wa pé ká jáde tán nìyẹn. Tá a bá lọ dákẹ́, tara wa bá wa dákẹ́ ni o. Nígbà tí Isaac Fayose jáde pé tẹ́ ẹ̀ bá ti lè tètè jáde lórí ọ̀rọ̀ Very Dark Man, kẹ́ ti gbà pé 2027 yín election, ẹ ti tà á dànù, ẹ ti ta family yín, bọ́yìn máa arrest bàbá yín, arrest màmá yín, tí nǹkan kan ò ní ṣẹlẹ̀ nìyẹn. Pé up till that time tó fi sọ̀rọ̀ yẹn pé àwọn EFCC ò jáde, wọn ò fẹ́ sọ nǹkan tí Very Dark Man ṣe. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n rí gbogbo fídíò yẹn, gbogbo wọn yà sáré jáde nìyẹn pé ókè o, ẹ tó yẹ pé bẹ́ẹ̀ ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé Very Dark Man pé ó ṣi ọ̀rọ̀ sọ ní online, òun ni wọ́n fi arrest ẹ̀. Ṣé ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni? Gbogbo ọ̀rọ̀ tí Very Dark Man dẹ̀ ń sọ, ṣèbí lórí pé kí nǹkan ṣe lè dá ni. At least gbogbo wa náà là ń rí pé àwọn kan tán máa jẹ̀yàn lówó tí wọ́n ní fẹ́ san, Very Dark Man jáde fún wọn, á sọ pé ókè o, ah, pé ẹni tẹ jẹ, ẹni báyìí báyìí tẹ jẹ lówó, ẹ gbọ́dọ̀ sanwó ẹ̀. Gbogbo nǹkan tó ń jà fún nìyẹn, àwọn ìwà ìbàjẹ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan tiẹ̀ ni wọ́n dúpẹ́ lọ́wọ́ Very Dark Man, torí pé kò ń ṣe gbogbo èèyàn ló láyà tó lè jáde bí Very Dark Man ṣe jáde yẹn. So now tó ti wá ń jáde, ẹ ṣe ẹ mọ̀ pé ní Nàìjíríà yìí, ẹni tó bá ń sọ òótọ́ ọ̀rọ̀, òun ni ọ̀tá ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe fún olóyè Sunday Igboho, sẹ́yìn náà ṣáà ń rí níbo olóyè Sunday Igboho wà báyìí. Ẹ̀yin èèyàn, wọ́n níbi tí mò ń lọ o. Níbo ni olóyè Sunday Igboho wà báyìí? Wọ́n ní pé kó má wọ Nàìjíríà mọ́. Kí ló dé? Ṣiṣẹ́ ní ẹlẹ́ni pààyàn ni? Kò pààyàn. Kí ló olóyè Sunday Igboho ṣe fún wọn? Ó sọ òótọ́ ọ̀rọ̀ pé à òun fẹ́ jà fún àwọn ọmọ ìlú, àwọn ọmọ ìlú òun, àwọn ọmọ Yorùbá. At the end of the day, wọn ò fẹ́ kó lóyè Sunday Igboho wọ Nàìjíríà. Nnamdi Kanu ńkọ́? Wọn ò jẹ́ kó wọ Nàìjíríà, kò sí wàhálà. Wọ́n fi ọ̀rọ̀ pé àwọn kan lọ iléèwé, àwọn kan lọ iléèwé, òun ló fi ń rúra wọn lójú. Àwọn agbésùnmọ̀mí, àwọn bókobòko tán bá pààyàn tán, at the end of the day, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n máa ti ní kán fi wọ́n lẹ̀ ní kán má pa wọ́n. Ìwọ́dẹ̀ yìí wà ń bẹ̀, òun pariwo pé ẹ wọ́n Nàìjíríà ó máa da. Múra àwọn kan tó ń jáde pé ẹ jẹ́ kí bàbá Tinubu, ẹ fi bàbá Tinubu lẹ̀ o, bàbá Tinubu máa lè ṣe o, ẹ ká wò wọ́n tí bàbá Tinubu máa ṣe lẹ́yìn ọdún kan. Ọdún kan ti lọ, ọdún kejì la wà ẹ lẹ́yìn ọdún kejì, ẹ̀hẹ́n, ó ti gbogbo ó ti wá clear báyìí pé òkè o, bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ló ti jáde pé ẹ kò ń ṣe ẹjọ́ bàbá Tinubu náà àti gbọ́. Àwọn tó ń pariwo pé wọ́n Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nu wọ́n sìn, gbogbo wọn wọ́n ti fi ọwọ́ agbéjẹ́, wọ́n ti fi mọ́wọ́ báyìí, wọ́n ti dákẹ́. Gbogbo wọn sìn, wọ́n ti dákẹ́, wọ́n ń wò ní. Ó ní bọ̀bọ̀ kan tó jáde, wọ́n pè ní Lẹ́gẹ́lì. Ìyẹn náà ni pé gbó máa da, ó máa da. Ó láwọn kan tó yẹ pé tó máa ti ń rí jẹ, tó ti wà òkè, wọn rántí wọn tiẹ̀, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú àwọn èèyàn míì mọ́. Ìyẹn náà wà bẹ́ẹ̀. Ó níbi tí mò ń lọ o. Lórí bí gbogbo ẹ ṣe ń lọ, awuyewuye tí ó yẹ pé àwọn EFCC wọ́n kàn ń gbé àwọn èèyàn bó ṣe wọ́n lẹ́nu jọ́ mẹ́ta yìí. Wọ́n tún jí, wọ́n tún gbé àwọn èèyàn. Kò ń ṣe pé wọ́n jí àwọn èèyàn gbé, wọ́n ti arrest àwọn èèyàn. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ó ní bọ̀bọ̀ kan, bọ̀bọ̀ yẹn jáde. Àwòrán bọ̀bọ̀ yẹn náà lẹ́ ń wò, picture lẹ́ ń rí. Bọ̀bọ̀ yẹn jáde, ó gbé ₦5 jáde. Ó fi hàn òkè, content creator ni. Ó ní ẹ tọ́ bá bí yín dáa, ẹ wá mú mi. Ó ṣàna ₦5 yẹn sókè. Bọ̀bọ̀ yẹn náà ṣe owó yẹn náà ni. Bóyá náà sọ pé tí wọ́n bá bí àwọn EFCC dáa pé ṣèbọn ní pé kí wọ́n máa fi owó ṣeré, pé òun fowó ṣeré báyìí o, nínú ilé ẹ̀, content creator ọmọ ọlọ́mọ.
Ká tó mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, ó ṣàsọ pé káwọn EFCC tán bí wọ́n da ṣèbí owó lòun mú dání kán á arrest òun. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, wọ́n ti ṣe arrest bọ̀bọ́ yẹn, wọ́n ti ṣe arrest ẹ̀ ń sìn ni. Ìròyìn yẹn ń dé bá wa níbi wákàtí 3 sẹ́yìn báyìí, wọ́n ṣe arrest bọ̀bọ́ yẹn. So àwọn èèyàn wá ń pariwo oríṣiríṣi làwọn èèyàn ti sọ pé ẹ pé ìwọ tó yẹ pé wọ́n bá ń tì ẹ́, kí ìwọ náà kó mọ nǹkan tó ń ṣe o, pé nǹkan tó dáa kí èèyàn máa lọ léèwé nìyẹn o, pé ká pé o lọ léèwé, wàá ti mọ̀ pé òfin ibẹ̀ ni mò ń lọ sìn o, pé wàá ti mọ̀ pé òfin Nàìjíríà ó sọ wípé o ò gbọ́dọ̀ fi owó yẹn, o ò gbọ́dọ̀ fi tàràkà, o ò gbọ́dọ̀ tẹ́ mọ́lẹ̀, o ò dẹ̀ gbọ́dọ̀ náwó bó ṣe wù ẹ́. Ẹ ṣáà rántí nǹkan tó ṣẹlẹ̀ sí Bobrisky gbà yẹn, bó ṣe lọ náwó ń party. At the end of the day, wọ́n gbé tán fún ní bí oṣù 6. Ẹ̀hẹ́n, irú nǹkan tí bọ̀bọ́ yìí ṣáà jáde pé òun ṣáà fẹ́ tọ́jà wọn lọ́rọ̀ kan ṣáà á ní pé nǹkan tí bọ̀bọ́ yìí ṣe dáa, nǹkan tí bọ̀bọ́ yìí ṣe náà kò dáa. Gẹ́gẹ́ bí òfin, ó yẹ ká respect òfin náà. Bó láwọn kan tán jáde tán sìn pé bọ̀bọ́ yìí, pé ó yẹ kí wọ́n náà mọ̀ pé òfin ti sọ pé o ò gbọ́dọ̀ ṣe yamayama pẹ̀lú owó Nàìjíríà. Pé wọ́n ṣe ti arrest ẹ ló dáa. Ṣé gbogbo nǹkan lẹ́yìn fi máa ń ṣe content ni? Àwọn èèyàn ṣáà ń pariwo pé káyọ̀ pé ó ti lọ léèwé sí, káyọ̀ pé ó lọ school, á mọ̀ pé wọn kì í fi pé anything tó wá wà under law, wọn kì í fi ṣeré. Ibẹ̀ yẹn lèmi ń lọ sìn. Gbogbo àná a dẹ̀ rí pé tòótọ́ ni nǹkan tó bá wà ní under law, ìyẹn tí law bá ń ṣiṣẹ́ ni o nílùú yẹn. At least ó yẹ kí law máa ṣiṣẹ́ náà, àbí? Wọ́n ní anything tó bá wà under law, pé wọ́n á ti ní pé is against the law. Ìwọ tó bá kàwé, kò yẹ kó bá wọn máa dánrù nǹkan bẹ́ẹ̀ yẹn wò. So wọ́n ṣe mú wọn bọ̀bọ̀ yìí sìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà jáde tán ní pé ẹ káyọ̀ pé ó lọ léèwé, á ti mọ̀ pé òfin ò gbà kí èèyàn máa fi owó ṣe é ṣe. Wọ́n ti announce ẹ̀, fine. Inú mi wá dùn dáadáa ìgbà tí wọ́n wá gbọ́ ẹ̀, wọ́n ní ẹ̀ẹ́n pé so àwọn kan lè jáde tán máa ní pé òfin ti ní pé kí wọ́n má fi owó ṣeré, pé anybody tó bá dẹ̀ go against ẹ̀, wọ́n máa arrest ẹ̀, ó ní punishment tán máa fún. So èmi wá wò pé ah, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, then kí ló wá dé ẹni pé òfin ní pé kán máa náwó nàkúnà, ọ̀ kán máa fowó ẹ̀, kán máa fi owó ṣeré, kán máa tẹ̀wó mọ́lẹ̀, kán máa bà owó Nàìjíríà jẹ́? Then òfin tó wá, àwọn tí wọ́n pera wọn ní Fúlàní tí wọ́n ń gbé ìbọn, ṣèbó náà òfin náà tó ní pé ìwọ tí wọ́n bá fún ní license kò yẹ kó gbébọn. Kí ló dé tí òfin yẹn ò ṣe wá mú àwọn yẹn? Ibẹ̀ ni mò ń lọ báyìí o. Àwọn yẹn, kí ló dé tí òfin ò ṣe kí ń mú àwọn tó àwọn agbénipa, àwọn gbogbo àwọn bókobòko tí wọ́n ń pààyàn lóríṣiríṣi, tó ń pààyàn lọ́tún, tó ń pààyàn lósì? Kí ló dé tí òfin yìí ò ṣe gbé àwọn yẹn? Ṣó ti wá yé yín sìn? Ẹ̀hẹ́n, nǹkan tẹ́ fi máa mọ̀ wípé bá ṣe ń pariwo pé kí a gba orílẹ̀-èdè Yorùbá, ó yé wa, nítorí pé àwọn ará bíi wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Now, òfin, the same òfin tẹ́ sọ pé kó ó gbọ́dọ̀ gbé ẹni tó yẹ pé kò ní license àti gbébọn, the same òfin yẹn náà lẹ fi ní pé ó gbọ́dọ̀ gbé ẹni tó bá fi owó Nàìjíríà, tó bá fi tàràkà, tó bá tẹ̀ mọ́lẹ̀, ọ̀ tó bá nànàkùnà, ọ̀ tó bá lọ ń yá. The same òfin yẹn náà, kí ló dé tó òfin yẹn ṣe wá gbé ẹni tó fi ₦5, ₦5 ni bọ̀bọ́ yìí gbé o? Ó ti wà ní detention, EFCC ti gbé sìn. But kí ló dé táwọn EFCC wọn ò ṣe gbé, ọ̀ kí ló dé táwọn ìjọba wọn ò ṣe gbé àwọn tí wọ́n ń gbébọn? Tàdé ti sọ pé ìwọ tó bá lẹ́tọ̀ọ́ àti gbébọn, ò gbọ́dọ̀ gbébọn. Àwọn Fúlàní àti gbogbo wọn àtàwọn bókobòko tẹ̀wọ̀n ìjọba máa ní pé ẹ fi wọ́n lẹ̀, pé wọ́n ti di àtúnbí. Ṣó ti wá yé gbogbo yín báyìí pé kò sí nǹkan kan tó ń jẹ́ wọ́n Nàìjíríà? Níbo ni olóyè Sunday Igboho ti ṣe ìjọba tí ìjọba fi ní pé irọ́ o, pé wọ́n gbọ́dọ̀ rí olóyè Sunday Igboho? Ṣùgbọ́n àwọn Fúlàní tí wọ́n dẹ̀ ń pààyàn, ṣẹ́yìn náà rí àwọn Fúlàní tó ń pààyàn, tó ti pa oríṣiríṣi, tó ti gba ẹ̀mí àwọn èèyàn, ẹ̀yin wá fi àwọn yẹn lẹ̀ báyìí. Ẹ wá sọ fún wa pé kí gbogbo wa pé ká dúró, kí a jọ máa wà nínú wọn Nàìjíríà yẹn, tá a dẹ̀ ní pé kí a pín ìlú. Ah ah, amalgamation of 100 years, láti 1914 títí di 2014 ló pé 100. Wọ́n dẹ̀ ti ní tó wá dẹ̀ ti pé 100 o, pé a ní ẹ̀tọ́ láti sọ pé kí o àṣe mọ́. Kí ló wá dé tán fi ní pé ó dán dandan o, a gbọ́dọ̀ dúró sí inú wọn Nàìjíríà, tí ìyà dẹ̀ ń jẹ àwọn ọmọ ìlú, tí ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn, tó yẹ pé òfin yẹn gan wọ́n wá ń sọ dorí kodò, tó fi jẹ́ pé ara wọn nìkan ni òfin yẹn ó wá ń favour, kò favour àwọn mẹ̀kúnnù? Ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Ẹ tètè sọjí ara yín. Ẹ ara nǹkan tí à ń sọ rè, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Ní báyìí, wọ́n ti ní kán lọ arrest bọ̀ wọ́n pàtó wọ́n tètè àwọn EFCC tẹ̀ ti gbiná lórí òfin kan náà tí wọ́n dè mọ́lẹ̀, tó jẹ́ pé òfin yìí kò mú àwọn ẹni bí àfi kí Ọlọ́run ṣàánú wa. Ara kan tá a fi ń pariwo pé kí olúkálùkù wa ká gbáradì, ká gba orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Bẹ́ẹ̀ ni o, àní rí jù báyìí lọ lórí eléyìí. Ọmọ Yorùbá, a ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹnà o. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.